Tí òkun ya tá a ní tó jẹ́ pé ọmọ ìyá kan náà la jẹ́, tí òkun yẹn bá fẹ́ ya, ẹ jẹ́ ó ya.
Ìyàwó àbúrò ẹ tó ṣe ẹ̀ mú wá fún wa ń sìn òun rèé o.
Ẹ má sọ mí di wèrè nulẹ̀ yìí. Báwo ni mo ṣe máa fi padlock ẹyọ kan ti gate kí dẹ̀ tó wake up láàárọ̀ ọjọ́ kejì, ó dẹ̀ ti di méjì?
Ta ló lè máa dán gbogbo ilé wò?
Kò tiẹ̀ yé mi. Bọ́dà gangan la rí tí a tún sọ o, ìyẹn náà ti di double o.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
Àtìgbà tí mo ti kàn lẹ́yìn ni mo ti ń rò títí tí èmi náà ríro kò sí nǹkan tó ṣẹlẹ̀ ò yé mi.
Kí lẹ̀ ń sọ yìí? Ah, ẹ ṣe máa sọ pé kí n yọ̀ǹda olólùfẹ́ tèmi, kí n yọ̀ǹda ẹ̀fẹ́ gbọ́n mi.
Ìsọkúsọ ilé ìtẹ̀ sọ̀nà ṣẹbẹ́ yìí náà lẹ sọ pé àgbà báyìí a máa fi rẹ́ ọmọdé jẹ ni. Ẹ ṣe jẹ́ kí n fàgbà tèmi kí n fi rẹ́ jẹ.
Tó bá kọ̀ tí ò fi Désọ́lá lọ́rùn sílẹ̀, ṣe rí ojú yín tó fẹ́ pọ̀ yẹn, kò ń ṣe sìgá nìkan lè máa fi light o. Ẹ máa fi light the whole house because this house will be on fire.
Ṣé kìí ṣe pé àwọn ọmọ wọn miss father figure àti fail bàbá wọn o?
Wọn kò ẹ dá padà.
Kí n dá padà.
Stop it right there. Orí àwọn ọmọ tí à ń sọ̀rọ̀, orí wọn gbóná jájájájájá.
Bórí wọn ṣe ń gbóná kálẹ̀ mi jó lórí ẹbí wọn, máa ní ká lọ pa wọn dànù.
Àdùkọ̀sẹ́ ní tó bá ń dìyàn lọ́wọ́ mú kí èèyàn máa jẹun, máa bú tiẹ̀, máa bú wọ́n tèmi báyìí, máa bú pọ́ bá máa jẹ méjì papọ̀.
Ẹ bá jẹ́ ká kórè èṣù.
Sórí ṣòkòtò tí èmi àti ẹ̀fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, ẹlẹ́mi ló máa last.
Mọ́mì, mọ́mì.
Ó lè ṣiṣẹ́. How come?